Barman, you are just too noisy.
Àtàndá, mo tún ti dé o. Here with Bami Àpàlà àgbàgbèdè on a new dimension. Freestyle eléyìí, ẹ jẹ́ ká lọ. January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Ọ̀pọ̀ jìlẹ̀ tí ìjà, ọ̀pọ̀ ẹ̀mí níjàmbá ti gbà. Ṣe rí pé mi gangan lọ lọ́pẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láàjọ bẹ̀rẹ̀ ọdún tí wọn kò sí láàyè mọ́ o. A fi ọ̀wọ́n a fi ń dúpẹ́ lọ́wọ́ sáàtàmọ́nì ní. Bámi Àpàlà, mo bọ́ pẹ́ mi wá. Fọba tó dá mi sí dòní. Ọ̀pọ̀lọpọ̀ òjò lọ́rọ̀ tilẹ̀ ti fi mú.
Àtàndá, bẹ́ẹ̀dá bá mọ rírì Ọlọ́run ni ó yẹ ká máa dúpẹ́ oore. Mímúra bàbá fún ọba, ògo kò tí tóbi, mo yìnyín gbèjè. Gbẹ̀jọ kò yí tó rárá, ìwọ ló ń ṣojúṣe ní n ò tọrọ wọ̀ tọrọ jẹ́. Aláṣírí mi bò ó ní lójoojúmọ́.
Àdìsá, ibi mo gbà kọjá, ọkọ̀ pàfẹ́ sọ́dá nífà. Fọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ yà, ó jẹ́ kó fi ṣe ìrántí mi. Èyí tí mo ti àti pẹ́, ó jẹ́ kó fi sobi tuárí mi o, kò mọ̀ pẹ́ wá.
Ọpẹ́ ló yẹ.
Àdìsá, mo dúpẹ́.
Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ Àtàndá mo pọ̀.
Mo wà láyé, mo wà láyé.
Ayé ayé ara.